Wọ́n fẹ́ fi mí jẹ mufti. Mo ní àà, rárá, èmi ò jẹ mufti. Ó gbọ́.
Ah, mò ń gbọ́ yín dáadáa ni.
Mi ò ń ṣe secretary.
Ẹ sì wá ẹ fẹ́ jẹ́.
Mi ò fẹ́ joyè.
Akramakumullah. Ìkẹ́ àti ìgẹ̀ kó máa lọ bá Anabuwa Muhammad lẹ́yìn ìgbà tí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Ọba yẹn náà ló kọ́ wa wípé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, gbólóhùn ọpẹ́ náà ni kí èèyàn máa fi bẹ̀rẹ̀. Kullu amrin dhi balin la yubda'u fihi bilhamd fahuwa ajzam. Àìmọye riwayat ló wá, àmọ́ inú ọgbà ẹ̀kọ́ la wà yìí, inú ọgbà tí kéwúdẹ̀ ti wù la wà yìí, kódà inú ibẹ̀ náà ni wọ́n sin mímọ̀ sí, torí ibi ni Maulana Sheikh Adam rahmatullahi alayhi náà ni wọ́n sùn sí. Àlékún kẹ́kọ́rọ́n kí ó máa bá wọn. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọ́rọ̀ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad, bàbá olóríire àkọ́kọ́. Àwọn èèyàn lè máa béèrè pé ah, kí ló dé ta tí wọ́n ń pè Maulana Sheikh Adam lólóríire àkọ́kọ́? Ànábì wa Muhammad ló pè wọ́n bẹ́ẹ̀, torí Islam oore kan ni tí oore kan ò gbáwájú rẹ̀. Ànábì ló sọ wá pé ká máa jẹ́ mùsùlùmí látọ̀dọ̀ Ànábì Ibrahim. Mọ̀lánà Sheikh Adam náà wá wórúkọ tó dáa fún gbogbo àwọn ọmọ wọn àtàwa tá a jẹ́ àrọmọdọ́mọ, torí àwọn ò kí ń ṣe ọmọ, àrọmọdọ́mọ làwọn jẹ́ fún Mọ̀lánà Sheikh Adam. Bàbá wa sọ Akramakumullah.
Ọmọ náà nìyẹn.
Bàbá wa sọ wá ní Markaziyun. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìkẹ́ tó pọ̀ fún bàbá Mọ̀lánà Sheikh Adam, bàbá Mọ̀lánà Mudirul Markaz, tí Ọlọ́run ọba fi ọ̀rọ̀ sí lẹ́nu, wọ́n ń sọ, ayé sì ń gbọ́. Ẹni tí ò bá kọ́kọ́ gbọ́ nígbà tí wọ́n kọ́kọ́ sọ, tí làákàyè bá ti padà sọ̀kalẹ̀, yóò mọ̀ pé tó bàbá Lágége ala al-haq wa fil haq wa yaqulu al-haqqa da'iman. Da òótọ́ ọ̀rọ̀ ni bàbá Lágége máa sọ ní gbogbo ìgbà. Kọ́lọ́n kó wa wọlé Ànábì wa Muhammad. Mọ̀lánà Mudirul Markaz, ọba tó ṣe yín ní ìdùnnú fún wa kò ní ká yín lẹ̀ báyìí. Kọ́lọ́n kó járe yín pé gbogbo ayé tún fẹ́ gbóhùn yín, gbogbo ibi tí àràfi tí máa jáde, tí makharijul hurufu tí ò lásìdẹ́ǹtì yẹn, àwọn èèyàn tún fẹ́ gbọ́ lẹ́nu yín, wọ́n fẹ́ gbóhùn yẹn. Akramakumullah sir.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
Alhamdulillah, a dúpẹ́ fọ́lọ́run. Àtọrọ ìkẹ́, tọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Àpadàbọ̀ sí dáadáa, àpadàbọ̀ sí ìkẹ́ tàtọrọ fún Ànábì yẹn. Tó bá lọ bá Ànábì, àwọn ará ilé ẹ̀, àwọn ìyàwó ẹ̀, àwọn sàábí ẹ̀, àtàwọn tí wọ́n tún gbaṣẹ́ lẹ́yìn ẹ̀, tó fi wá dórí bàbá Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Kọ́lọ́run bá kó bá mú kẹ́ náà, kó bá mú bá wọn.
Àmín. Ihun tí gbogbo ayé gbọ́ lẹ́nu bàbá Mọ̀lánà Mudirul Markazi, ànínú tí wá máa ń dùn ní gbogbo ìgbà pé a ẹ̀yin lọ́lọ́run fi ṣàfà wa, bàbá tún tún ayé wá sẹ́, ẹ̀yin náà lẹ́tùn kọ́ wa, torí inú wa ó máa dùn pé àfà wa ni òfin ọ̀rọ̀ pé ṣíìnì ni ò sì máa fi ṣíìnì pé síìnì. Inú wa dùn, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Àwa náà kọ́ la ṣẹ̀ṣà yẹn bẹ́ẹ̀, Ọlọ́run ló fi wá mọ̀nà. Wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Toríjọ́ tí wọ́n fẹ́ mú kálukú lọ lé kéwú, à ní ìhtìyàrú jọ náà, àwọn òbí wa wọ́n kàn sọ pé tọ́ kéwú bàbá Lágége ní kẹ́ lọ ké kéwú ọ̀ríjínà. Nígbà tí bàbá Lágége tí wọ́n ṣípò padà, tí wọ́n sílé tọ́lọ́run lọ, wọ́n wá rí àrólé tí ò sí kéwú ké, tí ò sí kéwú wọ́, tí ò sí kéwú tọ̀, wọ́n fi ilẹ̀ fún wa. Bàbá Lágége, alékún ẹ̀mí gígùn àtàláfíà ara, Ọlọ́run túbọ̀ bá ṣe fún yín. Albarka ọlá nàbí wa Muhammad. Àwọn èèyàn ó tún ti jòkó báyìí, torí kálukú tó bá ti di àwọn irú àsìkò báyìí, wọ́n máa retí pé àwọn tún fẹ́ kéwú lẹ́nu bàbá Lágége, àwọn tún fẹ́ kọ́ mímọ̀, odò mímọ̀ náà Ọlọ́run bò ní jó gbẹ. Albarka ọlá nàbí wa Muhammad. Àti ìyá àgbò lórí sílsílà muhadara wa tuntun, Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ ti ṣàlàyé ọ̀rọ̀ tó pọ̀ fún wa, kọ́rọ̀ kí ó já rí yín pẹ́sà. A ti sọ̀rọ̀ Mọ̀lánà Sheikh Adam, ọ̀rọ̀ Markaz, ibi orúkọ muqarrarat. Ẹ wá máa ń tẹ ọ̀rọ̀ kan máa wá létí láti jọ́ta àti wà nù blue ni.
Ní pé Mọ̀lánà Sheikh Adam wọ́n káàkiri gbogbo ilẹ̀ Lárúbáwá sá, wọ́n lọ Masari, wọ́n lọ Ordon, wọ́n lọ Sudan, wọ́n lọ àwọn ìlú tó pọ̀ tó yẹ pé àwọn akramakumullah, wọ́n lọ àwọn ìlú yẹn.
Tunis, Maghrib, Ordon.
Akramakumullah sá.
Naam.
Wọ́n wá mú template ní pé báyìí ni mo ṣe fẹ́ jẹ́ kí mustakbalu èdè Lárúbáwá rí bí wọ́n ṣe yá.
Mustakbalu èdè Lárúbáwá kọ́.
Akramakumullah sá.
Mustakbalu kéwú.
Kéwú tí wọ́n fi sin lọ́hùn.
Tí wọ́n fi sin lọ́hùn.
Akramakumullah. Tí Ọlọ́run kó jẹ́
Ibẹ̀ ni èdè Lárúbáwá ti wá jáde.
Allahu akbar. Akramakumullah sá.
Mustakbal báwo náà ṣe fẹ́ sin lọ́hùn, bọ́n ṣe fẹ́ mọ lọ́hùn, bọ́n ṣe fẹ́ sin lọ́hùn.
Bẹ́ẹ̀ni sá. Akramakumullah.
So òun ni.
Ìyẹn tí mo wá fẹ́ mú jáde ń bẹ̀, bàbá fúnra wọn nínú àwọn ẹ̀kọ́ tẹ́ kọ́ wa, bàbá ṣe tírà kan tí wọ́n ń pè ní Min huna nasha'tu wa hakadha ta'allamtu hatta takharrajtu. Ọ̀rọ̀ pọ̀ nínú tírà yìí gan sa, tí Ọlọ́run kò jẹ́ àrí pé mo mọ̀ pé tẹ́ ẹ bá ti gbọ́rọ̀ bàbá yín, ẹ rẹ́rìn náà ní inú yín ó dùn pé mo dúpẹ́ bàbá tó bí mi. Ẹlòmíì ò lè fi bàbá rẹ̀ ṣe fáàrí. Alhamdulillahi rabbil alamin. Àwa náà wá ń dúpẹ́ pé tọ́ àwa náà ń jọmọ kéwu yín. Bàbá lọ mọ́sàrí lóòótọ́, àwa rí pé markazi yìí ó jọra wọn púpọ̀ pẹ̀lú Azhari, kódà láti bí hurufu orúkọ gan Markaz Azhar. Ẹ̀ẹ́mélòó ni bàbá wa Mọ̀lánà Sheikh Adam tí wọ́n lọ Cairo tán lọ mọ́sàrí tí wọ́n fi rí gbogbo kínní mú? Mo kọ́ fẹ́ gbé béèrè yẹn báyìí. Akramakumullah sir.
Ìbéèrè yẹn, ìdáhùn ẹ̀ ní.
Akramakumullah sir. Allahu akbar.
Ẹ̀ẹ́mélòó ni wọ́n lọ mọ́sàrí?
Bẹ́ẹ̀ ni sir.
A kò níye.
Allahu akbar. Oh.
Àmọ́ ẹ̀ẹ́mélòó ni wọ́n lọ tán fi rí gbogbo nǹkan báyìí mú?
Allahu akbar. Allahu akbar.
Ẹ̀ǹtán rí mú yẹn, iye ìgbà tí wọ́n lọ tí wọ́n fi rí mú, wọ́n lọ ní 1946.
Allahu akbar. 1946.
1946 ni wọ́n lọ.
Akramakumullah.
But wọ́n lọ, wọ́n rí nǹkan tán fẹ́ rí mú lẹ́ẹ̀kan náà, wọ́n padà. Torí ńgbà tí wọ́n lọ yẹn, bàbá ní pé a mi ò fẹ́ lọ jókòó sọ́hùn.
Pé káwọn wá lọ jókòó sílẹ̀ Lárúbáwá.
Káwọn máa wá kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ẹ dán mi wò.
Allahu akbar.
Wíwá tí mo wá yìí, wọ́n lọ bá wọn Lázárì ni. Ẹ dán mi wò, kẹ́sì fún mi ní ìjáza wípé mo dátọ́.
Allahu akbar.
Mo lè kọ́ àwọn ọmọ ìlú mi ní kéwú.
Bẹ́ẹ̀ni.
Ẹ dán mi wò ní gbogbo ọ̀nà.
Mawadu lugawiyya, gbogbo nǹkan tó jọ lugha, shar'iyya, Allahu akbar.
Lugawiyya, fiqhiyya, shar'iyya, Gbogbo ẹ̀ pátápátá.
Allahu akbar. Ijtima'iyya.
Pátápátá.
Allahu akbar. Allahu akbar.
So Azhari dẹ̀ dán wò nígbà náà.
Akramakumullah.
That was 1946.
46.
So wọ́n gbé, wọ́n fún wọn ní wàfíkà.
Bẹ́ẹ̀ni.
Pé wàfíkà yìí kó máa dúró ń po ṣàhádà.
Akramakumullah.
Bàbá ò wọ class.
Allahu akbar.
Lázàrí. Tírà kan wà pé gbogbo àwọn tó lọ sí Azhari látijọ́ tázàrí ti wà, gbogbo wọn pátápátá lórúkọ wọn náà kọrúkọ wọn sínú tírà yẹn, tí wọ́n dẹ̀ jáde, tí wọ́n tún kìíní ṣe, but wọ́n kọrúkọ bàbá
Radiyallahu ta'ala anhu.
Wípé inú àwọn tó wà
Bẹ́ẹ̀ni.
tó dẹ̀ já sí pé wíwá wọn tí wọ́n wá Wọ́n lapa pẹ̀lú Azhari ni.
Allahu akbar. Kò ń ṣe pé wọ́n wà nù jùdọ́ránù.
Kò ń ṣe rárá, wọ́n wọ kíláàsì wípé èèyàn ń wọ kíláàsì báyìí.
Allahu akbar. Wọ́n wá jòkó, àfáà wa ń kọ́ wọn.
Rárá, rárá.
Alhamdulillah.
Alhamdulillah.
Akramakumullah.
Tíra yẹn wà ńlẹ̀ ibi Jamharatul Azhariyin.
Bẹ́ẹ̀ni.
Ó wà ń bẹ̀, mo ní tíra yẹn.
Wọ́n ṣí bàbá náà mọ́nú àwọn àzáhírà wípé tọ̀.
Wọ́n ṣí wọn mọ́nà Azahira, àmọ́ kì í ṣe ẹni tó lọ
Kò ń ṣe ẹni tó jókòó lórí mak'ad.
Rárá, rárá.
Alhamdulillah. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pé. Mo sọ̀rọ̀ kan pa bàbá láyége, àwọn èèyàn ó sọ, àwọn èèyàn wà wò pé kí ni ò bá wí?
Ah, sórí yẹn.
Akramakumullah.
Àwọn èèyàn máa sọ pé ah, kí ni ò bá wí, ṣe bí bàbá rẹ̀ ni.
Akramakumullah. Akramakumullah. Akramakumullah.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Tó já sí pé by accident ní bíbí.
Allahu akbar.
Abíọ́lá ló máa ń sọ ọ̀rọ̀ yẹn.
Pé accident by accident ní bíbí.
By accident òun ni bíbí. So ó kàn bá rẹ lọ́dọ̀ ẹni tó gbà jáde tó jẹ́ bàbá rẹ̀ àbí ìyá rẹ̀. Kò ṣeé pààrọ̀.
Allahu akbar. La ilaha illallah.
Kò ṣeé pààrọ̀.
La ilaha illallah.
Kò dẹ̀ ṣe é ṣẹ̀ṣà.
Allahu akbar.
Pé lágbájá báyìí mo fẹ́ kó bí mi.
La ilaha illallah.
Àbọ́dọ̀ lágbájá báyìí mo fẹ́ gbà wá. Alhamdulillah.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tó tí mo èmi nísìn mo bára mi.
Ní ọmọ ẹ̀jẹ̀, ọmọ gangan.
Lọ́mọ.
Alhamdulillah.
Ta ni ò bá tún wù mí kí n kó.
O àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Alhamdulillah rabbil alamin. Alhamdulillah. Alẹ́ lómi ò lè gbé bàbá rẹ̀ hàn ta. Àmọ́ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwa gan tá à ń ṣe ọmọ bíbí by accident tó jẹ́ pé by ẹ̀kọ́ ni, by kéwú ni, à ń dúpẹ́ lọ́dọ̀.
By accident yẹn náà.
Allahu akbar. Kọ́lọ̀ kí ó járe pé Mọ̀lánà Sheikh Adam wọ́n fi rinlẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ fún wa yìí pé àwọn àfáà wà táwọn ṣàǹfààní lára wọn nílẹ̀ Lárúbáwá. Bàbá wọ́n fi rinlẹ̀ bẹ́ẹ̀ ń pé ulama'i kathirun min an-Nigeriyin wal Arab lakinnani ashkuruhum wa in matu ashkuru ahlahum. Mọ̀lánà Sheikh Adam fi hàn wípé àwọn yàtọ̀ sí alájẹfẹnunulẹ̀ tó yẹ sí pé tó bá gbàǹfààní lọ́dọ̀ ẹnìkan kò ní fi ẹ̀tọ́ àtògo fẹ́ni tó gbògo lọ́dọ̀ rẹ̀. Ibi tí a fẹ́ bèèrè ń bẹ̀ ni pé Mọ̀lánà Sheikh Adam báwo ni wọ́n ṣe wá ṣe láàrin àwọn àfà tí wọ́n ṣàǹfààní lára wọn nílẹ̀ Lárúbáwá yìí àtàwọn àfà tí wọ́n kọ́ wọn nílẹ̀ wa ń bí?
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Àwọn àfáà tó kọ́ wọn nílẹ̀ wa ń bí, mo dárúkọ wọn ní halqa tó kọjá.
Bẹ́ẹ̀ni sà.
Bàbá máa ń respect wọn.
Allahu Akbar.
Wọ́n máa ń respect wọn gan-an.
Allahu Akbar.
Mo rántí mo àti jáde, mo ti lọ Kánò, mo wá wá, mo ti di àfà.
Nínú markaz ń bí.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Àwọn àfẹ́sìn wa wá wájú yàrá kìíní Ruwak níbẹ̀, ibẹ̀ la wà. Bàbá ò sọ pé àwọn ti dáfà o.
Allahu Akbar. Wọ́n sọ̀kalẹ̀ fáfá wọn.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Allahu Akbar.
Bàbá ńlá ti ga umbrella
sórí bàbá wa ẹ̀sìn, bàbá Sọ́líù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn ní òbí wa bàbá àgbà lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀lára Sheikh Adamu sọ̀kalẹ̀ lójú àwọn ọmọ kéwu wọn. Wọ́n wá ga umbrella sórí àfa wọn. Allahu Akbar. Allahu Akbar.
Àwọn àfẹ́sìn wá wọ́n gbága fún wọn, wọ́n jókòó.
Allahu akbar. Allahu akbar.
Tí wọ́n fi ń sọ̀rọ̀. Sheikh Adam wá
Radiyallahu ta'ala anhu.
Sheikh Adam wá ń ṣe anakumula anakumula, wọ́n ga umbrella yẹn lé wọn lórí bẹ́ẹ̀.
Wọ́n gbé fún kanú àwọn ọmọ kí wọ́n pé bá ń gálẹ̀ àfáà mi lórí.
Rárá.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Wọ́n wá wà bẹ́ẹ̀ nígbà tí wọ́n táwọn àfẹ́sìn wá ṣetán, àwọn àfẹ́sìn wá ní à ṣé gbogbo nǹkan yìí ó láàánà là kọ́ ẹ lélẹ̀ yìí.
Allahu akbar. Gbogbo kéwú tó ń ké yìí.
Gbogbo kéwú tó ń ké.
Ṣó sọ pé mi náà ni mo kọ́ ẹ ní ilé yìí? Allahu akbar.
Mo mọ nǹkan tí mo kọ́ ẹ.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Àwọn àfẹ́sìn sọ bẹ́ẹ̀. Ìjọ náà tí ajá mi ti bá ń bí ó lè tún jẹ́rìí mi.
Allahu akbar.
Àwọn àfáà tó wà ń bí tán bá tó wà ń bí wọ́n á jẹ́rìí mi.
Allahu akbar.
Fọ́rọ̀ tí mo ń sọ yìí.
Kí Ọlọ́run kí ó jẹ́ àárín pẹ́sà.
Naam.
Akramakumullah. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó tún jẹ́ kí a rántí ọ̀rọ̀ tẹ́ ti sọ fún wa. Òun náà ni pé n tí máa jẹ́ kí ọmọ kéwú kó mọ tí àfáà rẹ̀ bá ń kọ́ kó sì mọ kéwú dáadáa, òun náà ni istihdar hubbil ma'allim, kéèyàn fẹ́ràn àfáà rẹ̀ gan. Torí tó o bá ti fẹ́ràn àfáà rẹ̀, gbogbo nǹkan tó ń sọ fún ẹ yóò máa jókòó sínú làákàyè. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó ń túmọ̀ pé Mọ̀lánà Sheikh Adam wọ́n fẹ́ràn àfáà wọn gan, kò sí ohun tí wọ́n lè bùn wọn. Allahu akbar.
Àfáà àfáà Umar
Agbaji.
Agbaji.
Akramakumullah.
Bàbá fún wọn láǹtí wọn.
Allahu akbar. Pé àǹtí wọn gángan.
Àǹtí wọn, ọmọ ìyá ọmọ bàbá.
Ọya máa ká lọ lọ́dọ̀ àfáà mi. Allahu akbar. Ẹni pé àwọn nǹkan tí bàbá Mọ̀lánà Sheikh Adam ṣe yìí, innaha lakabiratun illa ala al-khashi'in. Bàbá gbogbo orípa yìí kò sílẹ̀ mọ́, àwọn ọmọ kéwú ò mọ yáyí àfa wọn mọ́ débi pé wọ́n fẹ́ràn rẹ̀. Kódà aláyé tí ọmọ kéwú gan àtàfà tí wọ́n ti jọ ń dùyàwó sẹ́rí Mọ̀lánà Sheikh Adam, wọ́n wá gbé àǹtí wọn, wọ́n lọ gbé fún àfa wọn pé tó ẹ máa fẹ́. Ọlọ́run sì ní kí wọ́n sèso rẹ̀. So
inú èso rẹ̀ yẹn.
Akramakumullah sa.
Àwọn tó ti ṣaláìsí wà nù wọn nínú àwọn ọmọ. Àmọ́ ẹnìkan tó kù tí gbogbo wa lè mọ̀ là ń pè ní Ìmáàmù Àgbàjì. Ìmáàmù Àgbàjì yẹn,
hafidhahullah wa ra'ah,
àkọ́bí ló jẹ́ fún àǹtí bàbá.
Akramakumullah.
Lọ́dọ̀ àáfàá Àgbàjì. Nínú ilé wọn, wọ́n máa ń jẹ imam. Àwọn náà jẹ imam, ọmọ wọn yẹn tún á jẹ imam.
Allahu akbar. Allahu akbar. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pé àwọn jàwánibú ọ̀rọ̀ yìí ó pọ̀ gan, tó jẹ́ sí pé
tá bá ní ká máa sọ̀rọ̀ bàbá
yóò kódà ibi halakọ́tì tá ń ṣe yìí, ibi mọ́dí markazi gangan àti ẹni tí mẹ́nu bá bí hadiru rárá, torí bàbá fúnra ara wọn odidi madrasa ni wọn, tó yẹ sí pé èyí ó máa kẹ́kọ̀ọ́ lára wọn pẹ̀lú gbogbo harakat àti sakanat.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mo fẹ́ jẹ́ ká tó fi ṣe wá láǹfààní nísinsà, ẹ ti sọ̀rọ̀ nípa dàáìmù risalatil markaz.
Naam.
Ibi tí mo fẹ́ lọ ń bẹ̀ ni ibi tí Mawlana Sheikh Adam tí wọ́n ti ní natlubu an yakuna a'immatu masajidina ulama.
Li'anna al-a'ma la yaqudu al-'ama. Mo wá fẹ́ sọ ọ̀rọ̀ yìí, a'immatul masajid, kí ni bàbá rí tí wọ́n fi dá Rabitatul A'imma wal Ulama? Nítorí pé ẹ̀rí gbogbo àwọn dàáìmù risala yìí, aim and objectives markaz yìí, gbogbo ẹni bàbá ṣiṣẹ́ tọ̀ tó yẹ pé a sì rí lákọọ́lẹ̀ nínú tíra, a rí ní àwọn nǹkan tá à ń rí fojú kà báyìí. A fẹ́ lọ síbi a'immatul masajid, a fẹ́ rọ̀bọ́tà ẹ̀ mọ́ Rabitatul Ulama, a'imma wal ulama, kí Ọlọ́run kó jẹ́ àrí pẹ́, torí babaláyé gètò ni àwọn náà ní sẹ́kítírì gẹ́gẹ́ bí.
Èmi kọ́ ni secretary. Èmi kọ́ ni secretary. Mo jẹ́ òdùwò kan fún Rabitatul A'imma wal Ulama.
Ọdún kàṣà Imma wal ulama. Akramakumullah. So ìyẹn náà ní sí nínú mulasabasatu tàríkíyà ni sẹ́kítírì làwọn kan máa ń pè yìí. So òun ló yanjú yìí.
Mi ò ń ṣe secretary.
Kí Ọlọ́run kó jẹ́ àrí bàbá pẹ́. Akramakumullah.
Mi ò dẹ̀ fẹ́ joyè. O gbọ́?
Ah, mò ń gbọ́ yín dáadáa ni.
Mi ò ń ṣe secretary.
Ẹ sì wá ẹ̀fẹ́ jẹ́.
Mi ò fẹ́ joyè.
Akramakumullah sa.
Mo lè wá ń bẹ̀ gẹ́gẹ́ bí Ọdún fa'al.
gẹ́gẹ́ bí ọdún fa'al. Bí brain box.
Àmọ́ mi ò joyè.
Akramakumullah sa.
Wọ́n fẹ́ fi mí jẹ mufti. Mo ní àà, rárá, èmi ò jẹ mufti.
Mufti Agége sa.
Ilẹ̀ Yorùbá.
Bàbá ló lọ́rọ̀, ẹ jẹ́ ń bí bàbá.
Mo ní mi ò jẹ mufti.
Akramakumullah sa.
So, alhamdulillah, àwọn nǹkan tí mo jẹ yìí fúnra tọ́lọ́run fi mí jẹ,
Bẹ́ẹ̀ ni. Allahu akbar.
ó ju oyè tí èèyàn lè máa wá ipò ń fẹ́ jẹ lọ.
Allahu akbar. Allahu akbar.
So ìyẹn dẹ̀ tó mi.
Huna ni nahnu qawmun a'azzana Allahu bil markaz.
A'azzana Allahu
Famata ibtaghayna al-izzata min ghayri al-markaz azallana Allah.
Famata ibtaghayna al-izzata Wa àdẹ̀fẹ́ kọ́lọ́run yẹpẹrẹ wa.
Allahu akbar. Alhamdulillah. Ibi ọ̀rọ̀ rọ́bìtọ̀ yẹn ni.
Naam.
Akramakumullah sa.
Rọ́bítà.
Bẹ́ẹ̀ ni, torí bàbá ló sọ nínú Da'aimu Risala.
Bẹ́ẹ̀ ni.
A'immatu masajidina.
Bẹ́ẹ̀ ni. Rọ́bítà ò ní nǹkan kan ṣe pẹ̀lú àìmmatu masajidina.
Akramakumullah.
Ulama.
Akramakumullah.
Àkọ́kọ́.
Naam.
Ó ní àwọn ètò nílẹ̀ Yorùbá, láwọn ètò tí wọ́n máa ń tò pẹ̀lú àjẹ imam, àní jẹ imam ẹni. Àwọn ètò yìí bàbá ò bá wọn lọ, bàbá ò dàrú.
Ká máa ṣe lọ bí wọ́n ṣe ń ṣe nǹkan wọn.
Kán máa ṣe lọ bí ẹni tí wọ́n bá yàn ní imam nílùú kọ̀ọ̀kan kó máa jẹ ìmáàmù ẹ̀.
Naam.
Àmọ́ wọ́n lè máa wá pé kí wọ́n máa ṣe meeting,
Àpérò.
àpérò kẹ́nu àwọn ìmáàmù yẹn. Kìí ṣe ìmáàmù nìkan ni wọ́n dá rábítà lẹ̀ fún.
Akramakumullah.
Rabitatul A'imma wal Ulama.
Wal ulama. Akramakumullah sa.
Àáfáà wà nílẹ̀ Yorùbá, àwọn àìmà wà nílẹ̀ Yorùbá.
Akramakumullah sa.
So ìyẹn bẹ́ẹ̀.
Akramakumullah.
Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ bẹ́ẹ̀ tá bá tọwọ́ bọ̀.
Naam. Kí Ọlọ́run kí Tá a bá tọwọ́ bọ̀.
Tá bá tọwọ́ bọ̀. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, àmọ́ a máa sọ.
Naam.
A máa sọ náà ni.
Tí ọ̀rọ̀ bá ti ń wọbẹ̀.
Tọ́rọ̀ bá ti ń wọbẹ̀.
Nítorí pé ru'ya Rabitatul A'imma wal Ulama, Mawlana Sheikh Adam lóní bisaraha tó yẹ pé àwọn akramakumullah, akramakumullah, kí Ọlọ́run kó járe yín pẹ́ sáà. Anakumullah.
Máa béèrè béèrè.
Ẹ̀hẹ́n, pé rúyà yẹn sẹ́ Torí in tí mo tẹ́mi gbọ́yé, tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ gbọ́yé níbi da'aimu risalatil markaz, gbogbo ọ̀rọ̀ yìí dáírà ni tó ń lọ tó ń bọ̀ lára Islam. Torí pé èdè Lárúbáwá yẹn kò síbi tó fẹ́ ṣiṣẹ́ sí, ó fẹ́ ṣiṣẹ́ lára Islam náà ni. Gẹ́gẹ́ bí Mawlana Sheikh Adam bí wọ́n ṣe mú orúkọ Markazu Ta'lim al-Arabi al-Islami. So a ní ọ̀rọ̀ Rabitatul A'imma wal Ulama nínú madil markaz ni, torí pé ọ̀rọ̀ rọ́bítọ̀ a lè sọ yóò kan Sheikh Adam. Tá a bá dẹ̀ ti sọ̀rọ̀ Mawlana al-Marhum al-Alori, a sọ̀rọ̀ markaz náà ni mo fi ń bí lọ́rọ̀ isa. Akramakumullah.
Wà á rí pé mo
Orin pẹ́ fẹ́ wọ́bẹ̀.
A'imma
wal ulama.
Wal ulama.
Akramakumullah sa.
Markaz.
Na'am.
A'imma wal ulama.
Akramakumullah.
Ó gbọ́ mi.
Mo gbọ́ yín dáadáa sá.
Markaz.
Na'am.
A'imma wal ulama.
wal Akramakumullah.
Rabitatul a'imma Wal ulama.
wal ulama. Kí Ọlọ́run kó jẹ́ àrí pẹ́ sá. Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ parí sínú méjèèjì tẹ́ mú yìí.
Ó mọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ó mọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Kí Ọlọ́run jẹ́ àrí pẹ́ sá.
Ó lè sọ pọ̀rọ̀ parí síbẹ̀.
Anakumullah.
Mo ń sọ ìwọ ló ń béèrè.
Anakumullah.
Rọ̀wábìtù tó so gbogbo ẹ̀ papọ̀.
Anakumullah.
Mo wá ń sọ fún ẹ wípé Markaz
Markaz al-a'imma wal ulama.
al-a'imma
Rabitat al-a'imma wal ulama. Akramakumullah. Ń dọ̀bátọ̀ markaz lọ́tọ̀, ń dọ̀bátọ̀ rọ̀bítọ̀ náà lọ́tọ̀.
Naam, ní Markaz.
Akramakumullah sir.
Àti torí nǹkan kan dálẹ̀.
Naam.
Mo sọ nígbà tí a bẹ̀rẹ̀ wípé bàbá ń lọ, wọ́n ń lọ gba àwọn ọmọ nílé àwọn àfà, nílé àwọn imam, wípé ẹ mọ́mọ́ yín wá, ẹ jẹ́ kó kíw.
Naam. Akramakumullah sir.
Kí ni wọ́n ń ṣe yẹn?
Allahu akbar. Allahu akbar.
Rabitatul a'imma Èèyàn lè bẹ̀rẹ̀ lé lókè.
wal ulama. Allahu akbar.
Èèyàn ó bẹ̀rẹ̀ ilé foundation láti ilẹ̀.
Akramakumullah. Albaitu la yubtana
illa ala amadin
wala imada lam tursa autad.
illa Iza lam tursa autadun.
Akramakumullah sir.
So àwọn ọ̀rọ̀ Rabitatul A'imma wal Ulama ó ti bọ́ sí secondary matter.
Allahu akbar.
Ó ti bọ́ sí Ó ti bọ́ sí secondary matter.
secondary matter. Akramakumullah.
Torí pé wàá kọ́kọ́ kéwú ná kó tó di imam.
Akramakumullah. Akramakumullah. Òun ni markazul a'imma wal ulama.
Markazul A'imma
Ó tó wá kan Rabitatul
Rabitatul A'imma
wal ulama. Àwọn aláìgé. Ọlọ́run ní káyín lè wáyé.
So tá a bá ń sọ̀rọ̀ Rábítà,
Naam.
wọ́n ti jẹ imam.
Naam.
So mo ní Yorùbá láwọn ètò bí wọ́n ṣe ń jẹ imam. Lápèjúwe, mo fẹ́ mú alápèjúwe ni o.
Akramakumullah.
Wọ́n á ní imam, naibul imam, wọ́n á ní àfà tafsir
Naam.
láwọn ìlú kan. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn Bí wọ́n ti ń pín ìmáàmù jẹ nìyẹn. Àwọn ibìkan wà, wọ́n ń jogún ìmáàmù ni. Wọ́n ń jogún ìmáàmù ni.
Akramakumullah.
So lágbájá jẹ ìmáàmù, tó bá kú, wọ́n á wá ọmọ ẹ̀, ó mọ̀ o, kò mọ̀ o, á jẹ ìmáàmù. Orí pò dẹ́lẹ́kejì.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn ibìkan wà, wọ́n ń gbé ìmáàmù yẹn kiri ni. Ní pé òkè báyìí lápá kìíní, á jẹ ìmáàmù.
Náà.
Ẹgbẹ́ ibi á tún yí kàn wọ́n.
A tún yí kàn wọ́n. Akramakumullah.
Ẹ̀kẹta á yí kàn wọ́n.
Akramakumullah.
Ẹ̀kẹrin á yí kàn wọ́n. Má ṣe ń ṣe ń Jẹ̀bú. So bí wọ́n ṣe ń ṣe ètò yìí, bàbá ò bá wọn dá sí.
Ma ji'na linufsida fil ard.
Wa ma kunna sarikin.
Kunna sarikin. Akramakumullah.
So àwa balẹ̀ jẹ́,
Akramakumullah.
ẹ ṣá mọ̀mọ́ wa.
Allahu akbar.
So àwọn yẹn wọ́n ń jẹ ìmáàmù yẹn bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ló fi dénú Rábítà. Ní Ìbàdàn lápèjúwe, wọ́n ń jẹ ìmáàmù, àmọ́ kò ń ṣe àwọn máa ń tò ní oyè yẹn, wọ́n máa jẹ́ tẹ̀léra wọn. Àfá àgbà, àfá tẹ̀fsírì, àfá kìíní, oyè yẹn wọ́n ti mọ̀ bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ ara wọn. Ta ló kàn kó tó wá kan imam?
Akramakumullah.
Níbẹ̀ wọ́n ń fi ìmọ̀ jẹ́.
Náà.
Níbi tàwọn tá a sọ yìí tí wọ́n máa ń rotate imam, kò mí ní pé èèyàn gbọ́dọ̀ jẹ́ onímímọ̀ kó tó jẹ tó bá kan lé wọn,
Wọn akramakumullah sa.
wọ́n á kàn fa kalẹ̀ ni,
Sóhun lọmọ tó kàn wọ́n fà jáde.
wọ́n fà jáde.
Ó mọ kéwú kò mọ kéwú.
Ó mọ kéwú kò mọ kéwú,
Ó ń wé láwà ní lọ́ntì ẹnu.
wọ́n bá ti wé láàní fún àwọn ìmáàmù yẹn, àwọn náà máa ń kún bí oyin.
Akramakumullah. Bẹ́ẹ̀ni, wọ́n ní wọ́n máa ṣe àmì kúlù lè àṣìjárí tẹmọ́tù àmì kúlù lè àní àmì tẹmọ́tù àmì.
So
Allahu akbar.
wọ́n á máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Allahu akbar. Àmọ́ bàbá ò jà wọ́n yàn ẹ mọ́ mọ́ yín wá kí n kọ́ kéwú.
Tán bá wá kún rárá rárá, tó bá wá kàn tó di kínní, wọ́n á fi ìmíì sí.
Allahu akbar.
Àwa náà adé bá àwọn ìmáàmù kan tó yá sí pé afallahu àmọ́ sàláfà ni.
Amma sáfà.
So wọ́n jẹ ìmáàmù wọn bẹ́ẹ̀, bàbá ò lòdì sí wọn.
Allahu akbar.
Bẹ́ẹ̀ tí ń bàbọ̀ ṣé bákan la ṣáà ń ṣe tí gbogbo ẹ̀ fi ń létò.
Allahu akbar.
Wọ́n ti ń ṣe bọ̀, kì í ṣe pé mo yọ pónpó ti, torí pé tá bá ṣàkíyèsí lẹ́ni tó bá ka ìtàn dáadáa, a rí pé àwọn kan kì Mú ní ìtàn àwọn ànábì. Bàtà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó dé Maka, kò yọ pọ́npọ́ tí wọ́n.
Bẹ́ẹ̀. Aslim taslam.
Aslim Taslam.
taslam. Yu'tika Allahu
yu'tika Allahu ajraka marratayn.
Akramakum Allah.
Àwọn kìíní ló tiẹ̀ tún sẹ́ndì yẹn sí. Ìgbà tó sẹ́ndì sí Najashi àtìgbà tó sẹ́ndì sí Muqawqis pé aslim taslam yu'tika Allahu ajraka marratayn.
Akramakum Allah.
Fa in abayta fa alayka ismul arisiyin.
Allahu akbar. Hafizakum Allahu wa ra'akum.
So kò
máa da lérú, kó dànà rú, kó tí pọ́npọ́.
Ní pé àwọn bàbá yẹn wọ́n dá, àwọn bàbá yẹn oní bídíà ni wọ́n, àwọn bàbá yẹn oníkèfèrí ni wọ́n, oní bídíà tán mọ̀nà lè kéwú tí wọ́n rán ẹ tí wọ́n rán wọn lọ lè kéwú.
Wọ́n rán wọn lọ lé kéwú. Aláwọn kan tún ní ká pẹran ká nà bẹ́ sókè, Allahu akbar, ń pé ẹbọ ni.
Ẹbọ kí ló ń rí gbogbo yẹn.
Tó ráwọn ìmáàmù ń ṣe bẹ́ẹ̀ ń Saudi.
Wọ́n ṣẹ̀ fẹ́ rí ibi tí wọ́n ti pẹran. Gbogbo ilẹ̀ Lárúbá ò lè rí ibi tí ìmáàmù ti pẹran.
Ìmáàmù àdúgbò wa mọ́sárì ó rí bí ọdún 10 kò pẹran yídìrí. Kò lówó tí ó fi rẹran ni. Kò pẹran, àwọn tá a jọ wà ń bẹ̀rẹ̀ wọ́n ń jẹ́rìí.
So kò lówó tó fẹ́ fi ra ni.
Kò lówó ni.
Wọ́n ní ẹ̀ lówó àwọn tó fẹ́ ra fún un.
Wọ́n ti yọ kílò láhmọ̀.
Wọ́n ti yọ kílò.
Ní tí wọ́n gbé wa fún un.
So wọ́n fi ṣe.
Allahu Akbar. Bàbá ò yọ pọ́npọ́ tì wọ́n.
Àwọn kan tó ń pè ní ṣírkù yìí
Náà.
kì í ṣe ṣírkù. Inú wọn àti òye wọn tí ò ká. Gbogbo ìlú òyìnbó, àwọn aráàlú òyìnbó ni ẹ fẹ́ rí ibi tán ti ń pẹran. Tọmọ mi ò tó bá rí, tó bá ṣe kíní, ó lè pọlọ́pàá.
Tó bá rẹ́ jẹ́ lásán.
Tó bá rẹ́ jẹ́, ó lè pọlọ́pàá wà.
Akramakumullah. Kọ́lọ̀ ń jáde pẹ́ sà ní mọ́sàrì ní téèyàn fi máa ń mọ̀ pé wọ́n pẹran léyà ni pé tẹ́ ẹ bá ti dẹnu ọ̀nà lé wọn, ẹ̀jẹ̀ ẹran báyìí wọ́n sì lẹ́wọ́ wọ́n wá lẹ̀ mára ògiri.
Wọ́n á lẹ̀ ọmọ, wọ́n á lẹ̀ mẹ́nu ọ̀nà.
Tí a bá ti kọjá ń bẹ̀, ọ̀bẹ wọn ò sílẹ̀ nù léwu ni.
Ọ̀bẹ wọn ò sílẹ̀ nìyẹn.
Ẹbọ nìyẹn náà.
Ṣẹ́ bọ nìyẹn. So bó ṣe
Akramakumullah sà.
Bó ṣe rí nìyẹn.
Ihun tí a gbọ́yé níbi ìdáhùn yìí náà ni pé Mọ̀lánà Sheikh Adamu ò ń ṣe dagboru.
Rárá.
Wọn sì dalẹ̀ rú.
Rárá.
Àwọn nǹkan tí bàbá fẹ́ change mímọ̀ náà fi ń change pé tọ̀ ṣé bẹ́ẹ̀ ń ṣe ń ṣe rè ẹ fún wa lọ́mọ yín. Tá a bá ti kọ́ ń kéwú tí ìmáàmù bá ti kan lé yín.
Àwọn tí wọ́n ń dé yìí, wọn ò fẹ́ kọ́yàn kéwú.
Bẹ́ẹ̀ni, iléèwé ni. Torí kò sóúnjẹ ń bi kéwú.
Torí ó sì ní ìyọnu púpọ̀.
Allahu Akbar.
Nídìí kéwú. Àwọn ò fẹ́ fara kín ìyọnu yẹn.
Allahu Akbar.
Jẹ́ àdá sí nursery and primary school. So nursery and primary school Arabic kíni wọ́n á kọ̀ọ̀kan wọn ní Arabic. Ọmọ tó kọ́ tàfíìsì tí wọ́n ń ṣe, ọmọ tó kọ́ tí ó lè fi kéwú yẹn kó fi ṣàlàyé nǹkan kan. Báwo ló ṣe fẹ́ gbọ́ nǹkan kan yé òun fún rẹ̀? Kò lè gbọ́ nǹkan kan yé.
Wọ́n fẹ́ lórú ọlá tí Mọ̀lánà Sheikh Adamu lò, àmọ́ wọ́n fẹ́ tọrú ọ̀nà tí bàbá lò.
Rárá.
Bàbá ní kàdárta Aisha banil Islam ya Samad. Bí wọ́n bá lọ ka gbogbo orú àwọn mọ̀nájà kódà kò ní fẹ́ dálé kí ó lè bàbá láyége.
So Àwọn wàhálà tó wà ń di ẹnìkan fẹ́ farakin.
Allahu Akbar.
But a fẹ́ jẹun ẹ̀. Òun ni wọ́n so má gbé mi kúrò lójú ọ̀nà.
Mi ò gbé ìgbọ̀n bẹ́ẹ̀.
So àwọn nǹkan tá à ń sọ, dákun, òun ni kó máa tọ̀ torí ọ̀nà pọ̀.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Náà mò ń dọ̀bátọ̀ ẹ̀ka lẹ̀ dáadáa. Akramakumullah. So ibi tá a mú níbi tí ìyẹn náà ni pé ẹ̀kọ́ bàbá fẹ́ kọ́ wọn ní mímọ̀, kán mọ Ìsìláàmù dáadáa, kí wọ́n dẹ̀ gbọ́ èdè Lárúbáwá, kí Ọlọ́run kí ó járe yín pẹ́sà. Òun ni ó mú wa lọ síbi àwọn tíra tí Mọ̀lánà Sheikh Adam tí wọ́n ṣe. Ẹ ti bá wa sọ̀rọ̀ lórí pé gbogbo muqarrarat tá ń lò ní markaz ń bí láti tahdiri tí tẹ́yìn ó fi jáde thalisu thanawi ń bí tàwjí, bàbá ni wọ́n ń ṣe. Eléyìí tó jẹ́ àwọn kútùbù turath tó le, bàbá ń ṣe ṣẹ́ríhù ẹ̀, wọ́n bá wa ṣàlàyé ẹ̀ débi pé yóò yí ọmọ.
Wọ́n dẹ̀ làkàṣẹ̀.
Akramakumullah. Wọ́n sọmaráìsì ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan.
Wọ́n summarize Débi wípé gbogbo àwọn tíra yẹn, ọ̀pọ̀lọpọ̀ ń fojú wo wípé tíra pẹlẹpẹlẹpẹ, ṣe báwọn tíra pẹlẹpẹlẹpẹlẹpẹ léni ní alamul arabi, kò sí ẹni tó bá Azhari,
Allahu Akbar.
Kò sì sílé kéwú tó tí bá Azhari.
Bẹ́ẹ̀ni sà.
Níjọ́ tázàrí ti wà, Azhari ló ń gbájú. Azhari wọ́n ti fòdìdí 100 ọdún. Ìgbà tí wọ́n tún ṣì wájú náà ló tún wà.
Allahu Akbar. Àwọn èso Azhari pọ̀ káàkiri.
Ìkànnì wọ̀ yìí.
Apọ̀ náà mọ́ nítorí pé à ń gbọ́ oyè markaziya, a tún gba àṣàríyà, a tún wá láwọn aṣíwájú dáadáa wájú tí wọ́n pọ̀ rẹpẹtẹ. Akramakumullah sà.
Kò tí ì sẹ́ni tó bá Azhari.
Allahu Akbar.
Kí ni mo bá débẹ̀?
Òun ní ibi ọ̀rọ̀ yẹn náà mo lọ pé àwọn kútùbù Ìlọrí mu'allafat.
So àwọn tíra tán wá ṣe yìí, mo sì láwọn àwọn mabothin azariyin nínú ọgbà ń bì.
Wọ́n wà ń bí.
Wọ́n wà ń bì. Àwọn kan ti wá, wọ́n ti lọ. Àwọn kan ti wá, wọ́n ti lọ. Tí wọ́n bá rí tíra bàbá, àwọn tíra tá ń wí, wọ́n máa jókòó tì ní.
Mo sọ fún yín.
Àwọn tíra yẹn, òun làwa ń pè ní tíra pẹlẹbẹ pẹlẹbẹ pẹlẹbẹ.
Dr. Toha Abukrisha, Allah yarhamu, ó gba tíra lọ́wọ́ mi, tíra tí bàbá ṣe Lubabul Adab. Òun ló kọ́ wa ní majesteri ní Sanawula. Ó rí Lubabul Adab ti Mọ̀lánà Sheikh Adam, ó gbà, ó ti mú lọ alkiyama ní sẹ́, àmọ́ mo ti yànjẹ́ fún. Kò fílẹ̀, kò fílẹ̀. Ó ní man mu'allif, mo ní ustazi wa sheikhi. Lára nǹkan tí bàbá kójọ sínú Lubabul Adab táwa ń pè ní tíra pẹlẹbẹ pẹlẹbẹ.
So Lubabul Adab, Èèyàn ò lè ká kó dá lójú.
Akramakumullah sir. Allahu akbar.
Kán máa sọ̀rọ̀ adabul jahili, adabu
Alori. Allahu akbar. Abbasi, Umawi, hatta asl hadith.
Asril Abbasi, kán máa sọ̀rọ̀ Amawi, kán máa sọ̀rọ̀ asril hadith, Kó wá lóhun orí nǹkan kan kà ń bẹ̀.
Akramakumullah sir. Allahu akbar. Kódà àwọn nùsùsù tí ò sí létí ń bí.
Téèyàn ò ní rí nítòsí.
Allahu akbar.
Wọn ni bàbá wọ́n ṣàjọ, Wọ́n mú àwọn, kò sí ẹni ọmọ kọ́mọ lọ́wọ́ Markaz tó bá kà á, tó bá délẹ̀ Lárúbá,
Akramakumullah. Akramakumullah sir.
kó wá lọ fèsì ìdánwò,
Alhamdulillah.
kó wá fèèlì.
Rárá. Àfi tí ò bá mójútó láti bí.
Àfi tí ò bá mójútó láti bí. Àwọn àfáàyàn máa bí ní pé níbo ló ti kéwú.
Akramakumullah sir. Allah.
Mujarrab.
Bẹ́ẹ̀ni.
Èmi ò kéwú lẹ̀ Lárúbáwá, but mo ní àwọn tó kéwú lẹ̀ Lárúbáwá.
Anakumullah. Anakumullah. Ẹ láwọn ọmọ.
Mo dẹ̀ ń lọ.
Bẹ́ẹ̀ni.
Mi ò lè ṣe kí n má lọ.
Akramakumullah. Ẹ sì tún máa lọ. Bí iznillahi ta'ala.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Anakumullah.
Mo ní àwọn nǹkan tí mo ń bá pàdé ń bẹ̀. So ìyẹn ó jẹ́ ẹyọ kan nínú àwọn kìíní. Bẹ́ẹ̀ ni màwádù kọ̀ọ̀kan nínú àwọn màwádù tá à ń ṣe ní kísmù sanawi, àbí tí mo lè pè ní tòjí, tó kò sí kan tó ṣe fojú kéré, kò sí sí mádà kan téèyàn lè rọ́ sẹ́yìn.
Ẹ ti sọ fún wa rí lọ́dún kan tẹ́ wá ní ọdún tá a wà ní sanawula ní kùlé alóga rọ̀bí aláṣẹ́àrí. Ẹ dé lásìkò gbàtà parí exam, ẹ wá nítọ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà ní kùlé àkọ̀kan, kí ni àwọn mọ́dà tẹ́ ẹ gbọ́ rí tẹ́ ẹ bá pàdé nínú jámíà? Èmi wá náwó pẹ̀lú àwọn ọmọ ìyá mi tá a jọ wà ní kùlé alóga rọ̀bí àlọ́dún náà, mo ní ah, ilmu lóga yìí àgbọ́rí mọ́. Ẹ tún wá wòye pé ta so mọ́ tó ń ṣe ṣe bó ká kìráàtù dalilu kìráàtì mushaf, lọ gbé kó lọ wò padà. Mo wá ránṣẹ́ sí Nàìjíríà, dalilu kìráàtì mushaf yìí sanna tàdírí láti ń lò ní markaz ń bí. Gbogbo nǹkan tí ń bẹ́ńbẹ́ tó ṣàjòjì, gbogbo àwọn hanjara, gbogbo àwọn sifatul huruf, makharijul huruf, òun ni bàbá ti làkàsọ, kódà wọ́n ya diagram ẹ̀ síbẹ̀. Òun náà ni bàbá ni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ bá wa ṣàlàyé dáadáa muqarraratul Ilori àbí mu'allafatul Ilori, àwọn èèyàn ò mọ bó ṣe wúwo tó.
Kò nídìí ká ṣàlàyé ẹ̀ fún.
Akramakumullah. Ọ̀rọ̀ tí Dr. Abubakar Isa sọ nígbà tó wá gba tíra náà, nígbà tó wá ka tíra yẹn, tó wá ń sọ pé Allah yarhamu, mo ní wọ́n ti padà sọ́dọ̀ Ọlọ́run. Mo wá sọ pé ya Maulana, limadha lam nudrik sha'wahu? Wọ́n ní la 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 gharwa wala ajab, li'annakum darastum fil jami'a wa huwa darasa fil jami'a wa laysa dhakaru kal untha.
Kal unsa.
Akramakumullah.
So darasa fil jami' Ó yàtọ̀ sí darasa fil jami'a.
Naam. Fil jami'a. Jami'a làwọn ń wọ̀ tábó ní ibi táwọn Mọ̀lánà Sheikh Adamu ti kéwì.
Akọni.
Akọni wa laysa zakaru kal untha. Akramakumullah.
So bó ṣe rí nìyẹn.
Kí Ọlọ́run kí ó jẹ́ ká rí bàbá Mọ̀lánà Sheikh Adam kó bá foríjì wọn. Bàbá aláyege, kọ́lọ́n kó járí yín pé àwọn ìta àti fẹ́ gba tító pẹ̀lú halkọ̀ yìí, ìbéèrè odidi mẹ́rin ni a béèrè ní èní, pẹ̀lú ògo Ọlọ́run tí yóò bá tún di halkọ̀ tó ń bọ̀.
Ní sùúrù. Sórí lẹ́nìí.
Akramakumullah sir.
Mo fún yín lẹ́nìí tán.
Akramakumullah. Akramakumullah.
Mo fún yín àwọn tán wá tán jókòó.
Naam.
Màá dá wọn lóhùn.
Akramakumullah. Kí n lọ bẹ̀.
Lọ béèrè tó bá fẹ́ lọ.
Mọ̀lánà Sheikh Adam, ẹ ti sọ̀rọ̀ pé wọ́n kà wọ́n mọ́nú àwọn àzáhírà. Àwọn orípa tí wọ́n ní ń bẹ̀ àtàwọn bí wọ́n ṣe bá wọn àfáà ṣe, àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ mọ̀ wọ́n, táwọ̀ ò mọ̀ wọ́n rárá. Àwa bá àṣẹ́kùbọ̀ díẹ̀díẹ̀ wọn, Sheikh Abdulbaki, kí Ọlọ́run kí ó forí jìn wọ́n.
Sheikh Abdulbaki,
Naam.
òun yẹn
Naam.
ó wà ní Tọ́lìb, ó ṣẹ̀ṣẹ̀ jáde.
Allahu Akbar.
Ó ṣẹ̀ṣẹ̀ jáde, ó ń ṣiṣẹ́ Lázàrí nígbàtí bàbá wà.
Ó wà gẹ́gẹ́ bí muwazzaf fún gbà náà.
Ó wà gẹ́gẹ́ bí muwazzaf.
La ilaha illallah.
But mọ̀tẹ́rkíà Azari pẹ̀lú ipò.
Allahu Akbar.
Òun ni a máa
ó ń reflect lára gbogbo iṣẹ́ tí ń ṣe.
ló ń Reflect lára gbogbo iṣẹ́ tó ń ṣe.
Akramakumullah sir.
So èmi pẹ̀lú ẹ̀ a máa ń sábà sọ̀rọ̀, ó máa ń pè mí tó bá ti rí mi, Mọ̀lánà, Mọ̀lánà, Mọ̀lánà. So bó ṣe ó ní
Aminul Am.
Aminul Am fún Majma' al-Buhus al-Islamiyya.
Naam. Majma' al-Buhus Akramakumullah.
So ó mọ bàbá dáadáa. Ó mọ bàbá dáadáa. So kìí sì fi ọ̀rọ̀ wọn ṣeré.
Ẹ ti dárúkọ Sheikh Abdulbaki fún wa, ẹ ti sọ̀rọ̀ Dr. Abdulwadud Shalabi Ó ní àwọn ibi tí ń lọ níbi àwọn ìbéèrè yẹn.
Torí jẹ́ kí n tún lè kàn sí ẹ.
Akramakumullah sà.
Ìwà àmọ̀yàn Àfífí.
Bẹ́ẹ̀ ni sà, akramakumullah.
Dr.
Dr.
Afifi.
Ahmed As-Sayyid Al-Afifi, akramakumullah.
Ahmed Afifi.
Mo fẹ́ máa gbé ní ẹsẹ̀.
Àfífí yẹn,
Náà.
òun tiẹ̀, ìgbà tí ó fẹ́ jáde,
Bẹ́ẹ̀ ni sà.
tó ń kọ̀ dámà báṣu ẹ̀ fún dòkítọ́rà,
Akramakumullah sà.
ló pàdé bàbá. Ó pàdé bàbá. So bàbá àwọn ó wá ju àwọn béèrè sí bàbá. Nígbà tó ju àwọn béèrè sí bàbá lórí ìbéèrè yẹn jẹ́ mọ́nú báṣù tó fẹ́ kọ̀dámà fún PhD ẹ̀.
Akramakumullah sà.
Bàbá ní à ibẹ̀ yẹn kọ́ ló bá lọ, ibi ìbéèrè ẹ̀yìn eléyìí ló yẹ kó tì ṣáájú eléyìí.
Allahu akbar.
Eléyìí ló yẹ kó tì ṣáájú eléyìí, eléyìí ló yẹ kó béèrè. Gbogbo nǹkan tí bàbá sọ fún yẹn, gbogbo ẹ̀ wá yọnu, gbogbo ẹ̀ ló yọnu kíní fún.
Kọ́nà járe pẹ́ sà. Ó ní àwọn ìṣàrát àti ìrṣàdát tí bàbá fún òun, òun náà ni wọ́n dóun dúró sí lórí lajna munaqasha.
Òun náà ni wọ́n ní kó tó ṣe mùnákàṣà lórí, òun náà ni wọ́n sọ fún wípé tíra yìí ó tó kó lọ tẹ́ tán fún ní Taofik.
Azari ló tẹ̀.
Azari ló tẹ̀ bí tọ́bí wọ̀ tẹ̀sẹ̀. Bàbá ló fún un ní gbogbo nǹkan tó lò yẹn.
So kódà kò gbàgbé nọ́mbà rúùmù bàbá ní Atlas Hotel.
ní Atlas Hotel.
Kò gbàgbé nọ́mbà rúùmù yẹn. Ó wá sọ pé Maulana Sheikh Adam, ó ní usturatu zaman, ẹnu ẹni mo ti kọ́kọ́ gbọ́, ó ní usturatu zaman wa mawsu'atu dahr. Nítorí a lọ interview ẹni bàbá náà ni wọ́n ní a lọ interview ẹ nígbà
Torí mo ní Mo ṣáà ní kẹ́ lọ interview ẹ̀.
Miawi. Bẹ́ẹ̀ ni sà, Nígbà Miawi. Ó wá ní Sheikh Adam ó kọjá àfáà tó yẹ pé ìyẹn lè máa fojú wo wípé tó bá jẹ́ sí pé wọ́n lọ jọ́ ọmọ ilẹ̀ Lárúbáwá ni, kò ní ní wọn ní ní àkàránù abẹni tí wọ́n jọ máa fi gagbága ní àsìkò wọn. Kí Ọlọ́run kí ó járe pẹ́ sà. Ẹ ti fún wa ní nàmúzájú ti Dr. Abdulbaki, ẹ ti fún wa ní ti Dr.
Afifi.
Ahmad Afifi. Ahmad Afifi yẹn náà, àwọn náà padà ní tẹ́rkíyà tó di Aminul Am ní Majma' al-Bu'us
Tó di Aminul Am Majma' al-Bu'us al-Islamiyya. Naam.
Ẹ ti sọ̀rọ̀ Dr. Abdulwadud Shalabi.
Abdulwadud Shalabi.
Akramakumullah sa.
Àti Abdulrauf Shalabi.
Allahu akbar.
Abdulwadud Shalabi yẹn ó jẹ́ Aminul Am Lajnatul Ulya Lid-Da'wati al-Islamiyya. So ohun yẹn ó máa ń ṣe tírà dáadáa, bọ̀tọ̀ ọ̀rẹ́ bàbá ni. Mi rò pé gbọ́ mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rẹ́ tí mo pè wọ́n kìí ṣe pé bóyá wọ́n súnmọ́ra wọn lọ́jọ́ orí, bàbá máa ṣàgbà ẹ̀ díẹ̀, àmọ́ kò sí nǹkan tí bàbá ṣe ní tírà wọ́n á ní ẹlọ ẹmẹ́lẹ̀ fún Wadud Shalabi.
Wọ́n fún nuskha.
Ìjọ tí ẹ̀bẹ̀ ni ìjọ tí mò ń lọ sí Mọ́sárì
Lọ dáwọ́rà.
Bẹ́ẹ̀ ni, that was 1986. Bàbá dìídì wípé ìyá ọ̀dọ́ Wadud Shalabi, mo tiẹ̀ gbọ́dọ̀ dọ́dọ̀ ẹ̀ náà torí òun ni Aminul Am tá máa ṣe ló máa ṣe ìṣráfù lórí dọ́rà.
Wọ́n ṣe ìṣráfù dáwọ́rà. Akramakumullah sà.
So wọ́n á ní pé gba àwọn kìíní kò fún Kódà wọ́n ní kí n fún un ní ọ̀gẹ̀dẹ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, kò sọ́gẹ̀dẹ̀ lọ́dọ̀ wa lọ́hùn.
Kò sọ́gẹ̀dẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
So mo wá irú bí wọ́n ṣe close síra wọn nìyẹn. Alhamdulillah.
Alhamdulillah rabbil alamin. Adúpẹ́.
Ìgbà tí mo lọ yẹn, tíkẹ́ẹ̀tì mi ó ti pé ìyá, ó kù oṣù kan kó pé ìyá kó lapse. Ńgbà yẹn wọ́n máa ń fọwọ́ kọ kíní ni. Mo wá, òun ló jẹ́ kí n tètè lọ tèmi ṣáájú àwọn tí àjíjọ fẹ́ lọ. Mo tètè lọ torí kí tíkẹ́ẹ̀tì yẹn máa kó má expire sí sọ́wọ́ mi. Ìgbà tí mo dé ọ́fíìsì ẹ̀, ló bá kó tíkẹ́ẹ̀tì àwọn ti Nàìjíríà dẹ̀rí, wọ́n ti fi wálẹ̀ yìí pé à á sanwó à á ra tíkẹ́ẹ̀tì.
tíkẹ́ẹ̀tì,
Kò mọ̀ pé wọn kì í ka nǹkan lójú ọ̀kánjúà. Bí èmi ṣe rí tí bí mo ṣe tó fa dúró Ọ̀yọ́ báyìí, ló bá kó tíkẹ́ẹ̀tì jí ọ̀rọ̀ pé gbogbo tazakiri àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ sẹ́ndì ẹ̀ ní, a máa sẹ́ndì ẹ̀ sí Indonesia, a máa sẹ́ndì ẹ̀ sí Malaysia.
Láwọn ìlú tán ti ń wá ṣe dáwọ́rà Akramakumullah.
Àwọn ìlú tán ti wá ń ṣe dáwọ́rà yẹn. Then a máa sẹ́ndì ẹ̀ sí Senegal. Màá ní àwọn ò rí tíkẹ́ẹ̀tì.
tíkẹ́ẹ̀tì ni ẹ̀ fún Nàìjíríà ò ní hazu ni.
Nàìjíríà ò ní hazu ni. Ó ní lakum haz.
Allah.
But ẹ̀yin taraknakum عندكم فلوس.
يعني دولة غنية.
دولة غنية تدفع التذاكر دون أي
مشقة ولا تعب يعني.
Mo ní لا، mo ní أنا بتكلفة، يعني بتكلفة باهظة، يعني دفعنا
مقابل التذكرة.
دفعنا مقابل التذكرة. يعني أوكي، لازم تدفع تذكرتي.
يعني
Ó ní wọ̀ nìkan ni. Mo ní rárá, mo lé mi nìkan kọ́, mo ní àwọn 11.
احنا كثير يعني.
نحن 10 أبو 11.
11.
Ló bá ní òkè kí n lọ kọ lẹ́tà sí Shehu Lazari.
Torí nǹkan kan ò lè jáde àfi pẹ̀lú lẹ́tà.
Ó ní kí n kọ lẹ́tà yẹn sí Shehu Lazari. N bá dìde lẹ́gbẹ̀ẹ́ nínú ọ́fíìsì ẹ̀ náà ni o. Ìgbà yẹn wọ́n wà ní mẹ̀ṣíkà àtijọ́.
Ó wà níbi Masjidu Hussein.
Ó wà ní Masjidu Hussein. So mo bá
Ẹ bá kọ lẹ́tà.
Mo bá bẹ̀rẹ̀ sí kọ kínní yẹn.
Lójú rẹ̀ náà ti ń wò yìí.
Wàláì.
Ní 1986.
1986.
Akramakumullah. Ká lè mọ̀ pé ó ti wà ńlẹ̀ ti pẹ́ ni.
Ó wá rí i pé khatu mi torí alhamdulillah.
Alhamdulillah.
Ọlọ́run fún mi ní khatu.
Alhamdulillah. Ó wà nínú àwọn nǹkan tọ́lọ́run fún yín.
Khatu o.
Alhamdulillah.
Ọlọ́run ò jẹ́ nkọ̀kọ́ púpọ̀.
Alhamdulillah.
Báyìí pé إمتى تخرجت؟
Min ayn?
Mo ní àá, mo ní takharajta fin? Mo ní takharajta fil Azhar?
La.
Mo ní la.
Allahu akbar.
Takharajtu fil Azhar li awwal marra
Azur al-Azhar.
Azur al-Azhar.
Allah.
Wọ́n ní ah, ok. Bó ṣe gba Khitob yẹn ni, ó gba khitob yẹn ló bá kọ kìíní sí.
Khitab. Yóò sáyẹ̀nsì lẹ́ẹ̀kan náà ni.
Wàláì.
Alhamdulillah.
Owó bá jáde.
Allah.
1,000 Egyptian pound.
Ẹ ní 1986.
Wàláì.
Ah.
Ẹnì kọ̀ọ̀kan tá ìjọ lọ dáwúrà ló gba 1,000 inú Nàìjíríà wa.
Allah. Náà.
Àfáà Ṣazili, Ọlọ́run fọ̀run kẹ́.
Allah yarhamu.
Àfáà ọba, àfáà àfáà Dípàtẹ 1,000, gbogbo 1,000.
Àmọ́ kankanlá yẹn.
Gbogbo wa 1,000.
Allahu akbar. Pẹ̀lú àlùbáríkà yín.
Ẹnìkan wá Pẹ̀lú ẹnìkan wá láti Niger, àmọ́ rí oorun mọ́ wa.
Orun mọ́ Nàìjíríà, ó súnmọ́ Nàìjíríà náà, Niger, Nàìjíríà.
Niger State.
Ok, tọ̀ nílẹ̀ Haúsá.
Niger kọ́, Niger.
Náà ọmọ Nàìjíríà náà ni.
Ọmọ Nàìjíríà ni. Ṣá la fi rí àgbà.
Allahu akbar. So gbogbo nǹkan yìí nísìn ó ń fi hàn bí Mọ̀lánà Sheikh Adam ihun tí wọ́n gbìn kalẹ̀ fún gbogbo àwọn markazi tá a máa jẹ hatta yawm al-qiyama. Tọ́lọ́n sì wá ní kẹ́yìn náà ṣe kún. Walhamdulillah.
Walhamdulillah.
Alhamdulillah. Ibi tí mo fẹ́ lọ́mbẹ̀ bàbá, ibi àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mo fẹ́ kúrò níbi madil markaz, mo fẹ́ wọ hadiru ẹ̀ díẹ̀. Àwọn nǹkan kan sà, a fẹ́ mọ̀ bóyá ọ̀dọ̀ bàbá náà ni ẹ ti kọ́ ni, torí látọjú ayé Sheikh Adam náà ni àwọn markaz ń bí ni wọ́n ti ń ṣe ìfádùn wọn lọ sí Azhari tí wọ́n wà ní mukhtalaf al-kulliyat. Nínú àwọn táwọn ń bẹ́ ń gbà náà, Mọ̀lánà.
Ní sùúrù, wọ́n ṣe ìfádùn wọn lọ sí Azhari. Wọ́n ṣe tẹ́lẹ̀, ó court lójú ayé bàbá náà ni. Bàbá ò tiẹ̀ fẹ́ dá sí mọ́, bàbá ò fẹ́ gba míníà mọ́. Àwọn míníà tí wọ́n gbàgbé yìí, àwọn mi ò fẹ́ fẹ́nu bù ú tán pàtó, but àwọn bíi Ọlọ́run kó fọ̀run kẹ́ Dr. Ọlágúnjú, Hamid Ọlágúnjú, bẹ́ẹ̀ àwọn bíi Àfá Usman
Olósùn, Allah yarhamu.
Olósùn, Ọlọ́run kó fọ̀run kẹ́. Àwọn bíi Àfá
Yunus.
Àfá Yunus Yaqub Alakatawi, Ọlọ́run fọ̀run kẹ́.
Yaqub Alakatawi. Allah yarhamu.
Àwọn bíi Mufti Òkè Ògùn,
Sheikh
Hamza Abdulrahim.
Abdulrahim Hamza.
Abdulrahim Hamza. So àwọn náà lásìkò wọn, Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́.
Àmín. Kò sí bàbá Allah.
Àwọn bí wọ́n wà ń bẹ̀. So Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Àmín.
So àwọn wọ̀nyí ní táìmù wọn, ó padà di pé mí ní àgé. Bàbá ò fẹ́ gbà mọ́, bàbá ò tiẹ̀ gbà mọ́. Ẹni tó bá lọ lẹ́yìn ìgbà tí mo wí yìí tó jọ Markaz, òun ló ṣe jùhúdù ààrẹ.
Majhudu shakhsi.
Allah.
Juhud shakhsi òun ni àwọn yẹn làwọn yẹn lò ni wọ́n fi lọ.
Akramakumullah.
Until ìgbà tèmi dé yìí,
Bẹ́ẹ̀ni. Alhamdulillah.
ìgbà tí mo dé, mo lọ Azari, mo lọ bá wọn jókòó. Wọ́n dẹ̀ fi hàn mí gbogbo mẹ́láfà àwọn ní tán kéwú lọ́fẹ̀ẹ́ àtàwọn tó wà lórí nafaqo khassa àtàwọn tó wà lórí gbogbo yẹn wọ́n fi hàn mí, wọ́n dẹ̀ sọ iye wọn.
Nafaqo khassa. Akramakumullah sa. Nítorí minha bu'us. Akramakumullah.
Ṣé Al-Azhari tí mo bá tó wà ń gbà yẹn, Sheikh Tantawi,
Tawi Sayyid.
Sayyid Tantawi, òun ló ní kán lọ gbé wá.
Akramakumullah.
Wọ́n gbé wá, wọ́n dẹ̀ ka iye gbogbo wọn, àtẹni tó wà lórí náfàkọ̀ khassa, àtẹni tó wà lórí náfàkọ̀ buhus,
Bu'us. Akramakumullah.
àti àwọn tí wọ́n ń fún lọ́fẹ̀ẹ́.
Kí ó járe yín pẹ́.
Mo wá ṣí padà,
Naam. Al-Fatih lima ughliq.
mo ṣí padà, Ọlọ́run dẹ̀ ní pé kí n ṣí, kí n rí ṣí nígbà yẹn.
Alhamdulillah rabbil alamin. 2010.
Kínídà Gòbírí,
Ní 2010.
ẹ́ Gòbírí àbí?
Bẹ́ẹ̀ni.
So inú àwọn tó lo mina buhus ni
Minha bu'us. Bẹ́ẹ̀ni. Wọ́n pọ̀.
àtàwọn míì tán lo mina buhus.
Wọ́n pọ̀. Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà. Akramakumullah.
So
Kí Ọlọ́run kí ó járe pẹ́. Àlàyé mi tún jáde lára àbẹ̀rẹ̀ tí mo béèrè yìí. Àmọ́ nǹkan kan lẹ́ ń ṣe fún wa. Mo wá fẹ́ jẹ́ ká mọ̀ bóyá ṣé bí bàbá Mọ̀lánà Sheikh Adam bí wọ́n ṣe máa ń ṣe fáwọn ọmọ mọ́rkàzì tó wà lọ́hùn-ún gbà náà nìyẹn. Torí tẹ́ ẹ bá ń bọ̀, abiyamọ Mọ̀lánà Mudirul Markaz, wọ́n mọ̀ pé òtútù máa dà wá láàmú mọ́sárì, wọ́n bá kó àbóníkí, wọ́n bá kó dání. Àwọn tájọ wà lọ́hùn máa jẹ́rìí mi. Kò sí gàrí lọ́hùn, wọ́n wà bá gbé gàrí àpò méjì. A ní ẹ̀wà ti Nàìjíríà ń bí fàṣùlíà fúlù àwọn kí ló wà, wọ́n wà bá wa gbé ẹ̀wà Nàìjíríà. Babaláyége wọ́n wà pa ògúfe, wọ́n wà bá wa dín, wọ́n yàn. Ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan ló jẹ́ rántí nínú oúnjẹ tẹ́mi máa ń mísì láyé nínú oúnjẹ Nàìjíríà, òun náà lọ̀gẹ̀dẹ̀. Wọ́n wà bá ara ọ̀gẹ̀dẹ̀ dòdò, wọ́n tún wá gbé dání. Bàbá wa dìde, wọn ní mú lẹ́yìn aṣọ tí wọ́n wọ aṣọ òtútù nìkan, wọn ní jẹ́ ń bẹ́. Wọ́n wà nítọ́ akínwọ̀n gbà, lágbájá ní ń bẹ̀, lágbájá ní ń bẹ̀, lágbájá ní ń bẹ̀, lágbájá ní ń bẹ̀, lágbájá ní ń bẹ̀. Á wà á yóò wà káàdì gbogbo wa. Tí a bá tí wọ́n ń lọ, wọ́n sọ pé tọ́ àlùmọ́jìrì lèmi náà o, inú owó tán ń fẹ́ mi náà lèmi náà ń tẹ́lẹ̀ jọ. Ọ̀yá ìwọ gba £100, tí n bá lágbára jù bẹ́ẹ̀ lọ yín ṣe bẹ́ẹ̀ fún ẹ o. Ìwọ gba £200. Wọ́n wá mọ bí kálukú ṣe rí nílé. Àwọn ẹlòmíín ní nǹkan tí wọ́n máa fi ránṣẹ́ sí wọn, àmọ́ bàbá Láyége mọ àwa tá a léèyàn tí ó fi nǹkan ránṣẹ́ sí wa. Àwa tí wá máa ń yàtọ̀ lọ́tọ̀. Ní tí wọ́n fẹ́ béèrè nísìnyí, kọ́ ló ń jẹ́ àárí àlàáfíà yín lò pẹ́. Ó wà nínú ẹ̀mí wa o, a sì lè gbàgbé. Bí n ṣe ń sọ ìgbogbo àwọn ẹgbẹ́ mi tó kù náà, wọ́n ó tún máa jẹ́rìí, a lè gbàgbé. Láti 2011 bàbá ń ṣe títí dọ̀la ni o. Kódà wọ́n dé láti Amẹ́ríkà kan, wọ́n tún mú jákẹ́ẹ̀tì wá fún mi, wọ́n fún gòbírí náà, wọ́n tún fáwọn èèyàn, wọ́n rántí wa. Ṣé bí Mọ̀lánà Sheikh Adamu náà ṣe máa ṣe nìyẹn? Akramakumullah. Kọ́lọ́n járí pẹ́sà. Anakumullah. Anakumullah. Inna Allaha la yudi'u ajra al-muhsinin. Kọ́lọ́n járí pẹ́sà.
ó ní bí bàbá ṣe ń bá ọmọ kí ó kọ̀ọ̀kan lò. Tèmi lè yàtọ̀ sí tiẹ̀.
Tẹnìkọ̀ọ̀kan ó yàtọ̀ ọ̀tọ̀ síra wọn. Lásìkò yẹn, báwọn àsìkò yẹn ṣe gbà. Wọ́n ní bàbá ṣe ń bá ẹnìkọ̀ọ̀kan lò.
Allah.
Bàbá lè má di oúnjẹ dání. Torí lórí míníàlì ọ̀pọ̀lọpọ̀ wà.
Ọ̀pọ̀lọpọ̀ wọn wà.
Bàbá ò ní di oúnjẹ dání fún wọn, wọ́n ń jẹun. Bàbá lẹ́yìn pé bàbá ò ní di oúnjẹ dání, àwọn nǹkan kọ̀ọ̀kan wà tó já sí pé bàbá lè ṣe fún wọn. Ẹ gbowó nǹkan báyìí, ẹ bá mi ra nǹkan báyìí, tí bàbá bá fẹ́ jẹun.
Allah.
Bàbá ó fún wọn jẹ níbẹ̀. Èyí tí mo mọ̀ dájú nìyẹn.
Allah akbar.
Wọ́n ń di oúnjẹ dání, but àsìkò tẹ́yìn ń wí yìí
Anakumullah.
ó yàtọ̀.
Allah.
Àsìkò yẹn kò sí mínà
Bẹ́ẹ̀ni.
fún yín. Èmi ni mo mú yín tipá.
Anakumullah. Torí Nàìjíríà dùn lásìkò tẹ́ni àwa lọ.
Èmi mo mú yín tipá pé ẹ nìṣó, ẹ lọ sọ́hùn, ẹ rí nǹkan tẹ́ ń fẹ́.
Allah akbar. Allahu akbar. Alhamdulillah. Ari.
So
Alhamdulillah. Kọ́rọ̀ kí yóò járí pẹ́.
àmín àmín.
Bàbá ti ṣàlàyé fún wa. Bàbá Láyége lára ẹ̀kọ́ tí máa ń kọ́ lára wọn. Ọjọ́ tán bá fẹ́ pe àpè mọ́ra pàwọn làwọn ṣe nǹkan, wọ́n tún wá wá ọ̀nà fún bàbá wọn Mọ̀lánà Sheikh Adam. Ọlọ́run jẹ́ Kẹ́mi eégún. Irun tí bàbá máa ń sọ fún wa ní pé innama nut'imukum liwajhillah la nuridu minkum jaza'an wala shukura. Gbogbo àwọn tá a jókòó yìí kò sẹ́ni tí bàbá Láyége mú ní tipátipá wípé ẹ gbọ́dọ̀ wá sìn mí. Àní tí bá ṣe ń sọ̀rọ̀ yìí náà, bàbá ni wọ́n tún sì ń sìn wá. Kọ́lọ́hún kò jẹ́ àríyìn pẹ́. Ọlọ́run ò ní ká yín lẹ̀ báyìí o. Odò mímọ̀ náà Ọlọ́run ò ní jẹ́ ó gbẹ.
Ìyẹn
Akramakumullah.
mo ń kọ́ lára bàbá ni.
Allahu akbar. Ṣé ti ní nǹkan tí ń sọ? Kọ́lọ́n kó bá foríjìn bàbá Mọ̀lánà Al-Alori. Bismillahi kul wallah. Rahim kul wallah ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mọ̀lánà Mudirul Markaz. Ọlọ́run bò ní gbọ́rọ̀ lẹ́nu yín. Ẹ̀yin náà lẹ́ máa ṣe. Kò sì ní gba bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Albarka wala nabi Muhammad wala li ilafi. Bismillahir Rahmanir Rahim. Ilafi Quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون والحمد لله رب العالمين.
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.